Ẹ ṣe bẹ́yìn náà gbọ́ ohun tí ìyàwó Buhari wí. Alhaja Aisha Buhari, ìyàwó olórí orílẹ̀-èdè yìí, sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ náà da gbogbo ilé ìjọba rú títí di bí a ṣe ń sọ yìí ni. Nígbà tí obìnrin náà lọ sí ibi tí yóò ti sọ̀rọ̀ yìí ní ìlú Àbújá, ọ̀tọ̀ ní ìwé tí wọ́n kọ́ lé lọ́wọ́ pé kó kà lọ́hùn. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, ọ̀rọ̀ tó wà lẹ́nu ẹ̀ àti lọ́kàn rẹ̀ ló sọ. Kódà ó ní òun mọ̀ pé inú àwọn èèyàn òun bí ìyàwó Ọ̀ṣínbàjò, bí àwọn ẹ̀ṣọ́ òun kò ní dùn sí ohun tí òun sọ yìí, ṣùgbọ́n òun gbọ́dọ̀ sọ ọ́. Ó ní kí gbogbo ayé mọ̀ pé kì í ṣe ọkọ òun, ìyẹn Buhari, ló wà nídìí gbogbo ìṣòro tó ń bá Nàìjíríà yìí o. Ó ní àwọn èèyàn méjì kan ni wọ́n wà nínú ìjọba náà tí wọ́n ń dàrú. Àwọn ni wọn kò sì jẹ́ kí ọkọ òun ṣe ohun tó yẹ kó ṣe. Ìṣòro ni pé kò dárúkọ àwọn èèyàn méjì yìí, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ìlú ló mọ̀ pé àwọn tí wọ́n súnmọ́ Buhari jù ni, ìyẹn àwọn àgbàlagbà méjì kan tí wọ́n ń bá a ṣiṣẹ́, tí wọ́n sì tún jọ jẹ́ ọmọ àdúgbò kan náà. Àmọ́ nǹkan tó wà níbẹ̀ ni pé Aishat kò lè rí ọkọ rẹ̀ tì o, kò sì lè rí ohun tó ń lọ tì nígbà tó jẹ́ níbẹ̀ ni wọ́n jọ ń gbé, nínú ilé ni wọ́n jọ ń sùn, kò sì sẹ́ni tí ó sún mọ́ ju ọkọ rẹ̀ lọ. Iṣẹ́ ìlú tàbí ìṣàkóso orílẹ̀-èdè ńlá bíi Nàìjíríà yìí kì í ṣe iṣẹ́ tí olórí ìlú yóò kàn déédéé fà lé àwọn kan lọ́wọ́ bẹ́ẹ̀, tí yóò sì máa ní kí wọ́n máa ṣe ohun tó bá wù wọ́n. Gbogbo nǹkan ló ń dàrú lójoojúmọ́, kò sí ẹnìkan tó lè dá nǹkan kan ṣe. Àwọn mínísítà kò rí ààrẹ Buhari fúnra wọn sójú, àfi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá yọjú sí wọn. Kò sí àgbékalẹ̀ ètò tí ìjọba yìí ń tẹ̀lé. Kálukú ń ṣe ohun tó bá wá sí wọn lọ́pọlọ ni. Ìlú yìí kò lè rí bẹ́ẹ̀ yẹn